Ọpẹ́ o, Sunday Igbodò ti kúrò lórílẹ̀‐èdè Benin, èyí níbi tó wà báyìí. Yorùbá bò wọ́n láwòdì tó fẹ́ẹ́ rèbàrà tí ẹ̀fúùfù táǹdì kan ó lóhun tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí fún gbajúgbajà jìjàǹgbara àti ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó ṣagbátẹrù ìpolongo ìdásílẹ̀ orílẹ̀‐èdè Odùduwà ní Olóyè Sunday Adéyẹmọ, táwọn èèyàn mọ̀ sí Sunday Igbòho tàbí Ìgbòho Òòṣà lásìkò yìí, torí lọ́gán tí gbogbo ìdènà tó so mọ́lẹ̀ sórílẹ̀‐èdè olómìnira Benin ti kúrò lọ́nà, pàápàá lọkùnrin náà ti kúrò nílùú Kútọ́nù tí wọ́n mú un nígbèkùn sí, ó sì ti wọ bàálùú lọ sórílẹ̀‐èdè Germany níbi tí ìyàwó àti àwọn ọmọ rẹ̀ wà. Nínú fọ́tò kan tí ọ̀kan lára àwọn olólùfẹ́ Sunday Igbòho gbé sórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀, ó ṣàfihàn ọkùnrin náà ní pápákọ̀ òfurufú Germany kan níbi tí ìyàwó rẹ̀ Rọ́pò àtàwọn ọ̀rẹ́ rẹ̀ ti lọ pàdé ẹ̀ tí wọ́n sì kí i káàbọ̀. Ṣé ajá tó relé ẹkùn tó bọ̀ ó tó nǹkan ìdùnnú? Pẹ̀lú ẹ̀rín, ìdùnnú àti ọ̀yàyà làwọn èèyàn náà fi lọ pàdé Sunday Igbòho. Bẹ́ẹ̀ sì ni ìdùnnú àti ẹ̀rín gidi hàn lójú òun náà bó ṣe ń kí wọn tí wọ́n sì ń dìmọ́ ara wọn. Ẹ ó rántí pé orílẹ̀-èdè Germany yìí ni Sunday Igbòho fẹ́ lọ lọ́dún 2 sẹ́yìn lẹ́yìn gbogbo àkọlù táwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Service DSS ṣe sí nílùú Ìbàdàn lọ́dún 2 sẹ́yìn. Àmọ́ bóun àtìyàwó rẹ̀ ṣe wọ ẹ̀rọ̀pléènì lórílẹ̀-èdè Benin tó kù díẹ̀ kí wọ́n gbéra, bẹ́ẹ̀ làwọn agbófinró kan lọ fọwọ́ òfin mú ọkùnrin náà àtìyàwó rẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ dèrò àhámọ́. Bó tilẹ̀ jẹ́ pé lẹ́yìn ọ̀sẹ̀ kan wọ́n tú ìyàwó rẹ̀ sílẹ̀ láti máa bá ìrìn àjò rẹ̀ lọ. Àtìgbà náà ni Sunday Igbòho ti wà ní Kútọ́nù tí wọ́n fi sígbèkùn wọn. Ọjọ́ Àìkú Sunday, ọjọ́ kẹjọ oṣù kẹwàá ọdún 2023 yìí ní Ìgbòho Òòṣà ṣe fídíò kan níbi tó kéde pé wọ́n ti tú òun sílẹ̀, wọ́n sì ti wọ́gi lé gbogbo ìfòfindè tí wọ́n fi de òun tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ló dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, tọba tìjòyè tó lórí tẹlẹ́mù tí wọ́n ṣùgbà rẹ̀ tí wọ́n sì ràn án lọ́wọ́ lóríṣiríṣi ọ̀nà lásìkò àhámọ́ rẹ̀. Ṣá ìlú Germany ní Sunday Igbòho wà báyìí o, níbi tó ti ń gbatẹ́gùn àlàáfíà ìlú òyìnbó sára. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.